Fi ọwọ́ mo fi ń gbọ́rúkọ rẹ ga ní gbogbo àwọn tó wá ń fẹ́ pátápátá, wá bá mi yọ̀ǹda fún wọn, yọ̀ǹda ní double double, triple triple, lọ́pọ̀lọpọ̀ yé o. I dey appreciate you, bàbá mi, na double, yeah. I dey appreciate you, bàbá mi, na double double, yé o. Ah, na double double. Mo mọ̀ kọ́ tẹ́ everybody fẹ́ gbọ́. Let me say it now. Ó yá, wá gbọ́. Ojú ẹ̀mí mi kò mà ní fọ́, tẹ́mi yóò fi rórè gbogbo tó lù ṣe. Ah, ẹnu ọpẹ́ mi kò mà ní yá, tẹ́mi yóò fi kéde rẹ fún gbogbo àgbáyé wípé kẹ́ wá bá mi yọ̀, èmi lọ́lọ́pẹ́ tán wí. Ah,
Tán sọ.
Ọpẹ́ ló yẹ Elédùmarè ọba. Báyé ti fẹ́ kórí kò rí bẹ́ẹ̀, èyí ló mú wa dúpẹ́. Onílé aláyé bójú balẹ̀. Ọ̀pọ̀ ènìyàn ni ò mọ ohun tó lọ́rùn ṣe fún wọn, ojú ẹ̀mí wọn ti fọ́. Tó bá ní kán dúpẹ́, wọ́n á ní kí lọ́lọ́run ti ṣe táwọn fẹ́ torí ẹ̀ máa dúpẹ́. Nítorí pé ó fẹ́ ra mọ́tò, kò lówó mọ́tò yẹn, ó wá lọ́lọ́run ò ṣeun, ó lọ́lọ́run ò ṣeun fóun. Ó retí àti kọ́lé, kò rí lé kọ́, ó wá lọ́lọ́run ò ṣeun, ó ní kò ṣeun fóun. Ẹlòmíì ó ń retí àti bímọ, kò ìrọ́mọ bí rárá, ó wá lọ́lọ́run ò ṣeun, ó ní kò ṣeun fóun. Ohun tó gbàgbé ni wípé oore rírí jẹ, ó gbàgbé ẹ̀. Oore rírí mímu, ó gbàgbé ẹ̀. Oore rírí ná, rírí lò nínú ayé, ó gbàgbé. Going and coming, pípamọ́, ó gbàgbé. Ó wá ń retí ọjọ́ tọ́lọ́run bá kọ́lé fóun kóun tó dúpẹ́ o. Ẹ rí pé irú ẹni bẹ́ẹ̀, ojú ẹ̀mí ẹ̀ ti fọ́, kò mọ̀re tẹ́lẹ́dùmarè ṣe nínú ayé ẹ̀. Èmi mọ̀re tẹ́lẹ́dùmarè ṣe nínú ayé mi ló mú mi wípé ojú ẹ̀mí mi ò mà ní fọ́, tẹ́mi yóò fi lóore gbogbo tó lù ṣe. Ẹnu ọmọ kò ní aláìláyé, torí èmi yóò kéde rẹ̀ fún gbogbo àgbáyé wípé
Èmi lọ́lọ́pẹ́ tán wí.
Tán wí, Tán sọ.
Tán sọ.
Wọ́n ṣe lérò pé kò lè ṣeé ṣe tó, ẹ̀gbọ́n tó sọ wọ́n ní pé àwọn òwe wọ̀nyí ló ń mú wá lójú àlá mi lọ́jọ́ sí wípé kàkà kékun má jẹ́ ṣèṣe, a ó fi ṣàwàdànù. Àwọn òwe wọ̀nyí ló ń mú wá sẹ̀ lójú àlá mi lọ́jọ́ sí wípé kàkà kékun má jẹ́ ṣèṣe, a ó fi ṣàwàdànù. Ṣùgbọ́n Ọlọ́run tí mò ń sìn, Ọlọ́run tó lágbára ni. Ó ní èmi ní Olúwa, má ṣe bẹ̀rù ayé.
Má ṣe bẹ̀rù ayé.
Èmi ní Olúwa.
Má ṣe bẹ̀rù ayé.
Ó ní èmi ní Olúwa.
Má ṣe bẹ̀rù ayé.
Èmi ní yeyeyeyeyeye. Èmi ní Olúwa yẹ.
Má ṣe bẹ̀rù ayé.
Ó ní pé má ṣe bẹ̀rù, ìjọ mímọ́ má Ẹ̀mí à má fọ́ fún wọn rárá o yẹ.
ṣe bẹ̀rù. Má ṣe bẹ̀rù.
Ó ní wípé má ṣe bẹ̀rù yé.
Ìjọ mímọ́ má ṣe
Má ṣe bẹ̀rù, má ṣe fòyà, má ṣe bẹ̀rù rárá o.
Ìjọ mímọ́ má ṣe bẹ̀rù ayé.
Ó ní kí n má bẹ̀rù yé.
Má ṣe bẹ̀rù ayé.
Ó ní kí n má.
Fọ́ rárá.
Má ṣe bẹ̀rù ayé.
Ó ní kí n má ṣe bẹ̀rù rárá o.
Má ṣe bẹ̀rù ayé.
Ó ní kí n má lè bẹ̀rù rárá.
Má ṣe bẹ̀rù ayé.
Ẹ wá mọ ohun tí mo wá tọrọ fáwọn tó fẹ́ dàbí èmi, fáwọn tó fẹ́ túyọrí. Mo ṣe wá ń bẹ Ọlọ́run on their behalf. Mo ní wípé only you can do what no man can do, Jehovah. Yeah. Only you can do what no man can do, Jehovah. Yeah. Only you can do wetin nobody fit do for me oh. Only you, only you, only you, only you. Na you do wetin nobody fit do for the life of Sexy Bola. Yeah. You do wetin nobody fit do for the life of Ekomiko. You do wetin nobody fit do oh, for the life of me. Emma, Emi Baba, yeah. Only you, only you, only you, only you, only you, yeah. Only you can do what no man can do, Jehovah. Oya, mo fẹ́ Sẹ́sì Bọ́lá yèyé o, Sẹ́sì Bọ́lá. Sẹ́sì Bọ́lá, ẹ ṣètọ́jú Sẹ́sì Bọ́lá mi.
Sexy Bọ́lá.
Ọlọ́lá tí mo bá ròde.
Sexy Bọ́lá.
Yéyéyé.
Sexy Bọ́lá.
Màmá Abíọ́dún tó bẹ̀ nílùú Amẹ́ríkà. Màmá Esther, Màmá Ogolúwa yè.
Sexy Bọ́lá.
Ẹ bá mi ṣètọ́jú Sẹ́sì Bọ́lá yèyé o.
Sexy Bọ́lá.
Sẹ́sì Bọ́lá yéyéyé.
Sexy Bọ́lá.
Sẹ́sì Bọ́lá yé mo bá ròde.
Sexy Bọ́lá.
Aya Navinas, CEO of Navinas Entertainment.
Bọ́lá.
Ọlọ́lá tí mo bá ròde yè.
Sexy Bọ́lá.
Yéyéyé.
Sexy Bọ́lá.
Ooo ah Sẹ́sì Bọ́lá. Ẹgbẹ́ mo ríre, mo ríre, mo ríre gbà o. Ó ṣe mí lóore, mo ríre gbà o. Mo ríre, mo ríre, mo ríre gbà o.
Ó ṣe mí lóore,
Mo ríre gbà o. Èmi ríre, mo ti ríre, mo ti rànú gbà o.
Ó ṣe mí lóore, mo ríre gbà.
Ó yá, ẹ wá wọlé. Mo mọ̀rẹ́ yẹ, ẹ ṣe wá wọlé. Mo mọ̀rẹ́ yẹ, I am very grateful yẹ. Ẹ wá wọlé yẹ, lélẹ́nu máa ṣe. Ó ní mo ríre, mo ríre, mo ríre gbà o.
Ó ṣe mí lóore, mo ríre gbà o.
I have a father that will never ever fail me. I have a father that will never ever fail me. Jesus is my father that will never ever fail me. Rock of ages never ever fail. Yeah. That will never ever fail me. I have a father that will never ever fail me. Wá wo oore tí Jésù mi ṣe fún mi. Wá wo, wá wo yeyeye, wá wo tí Jésù mi ṣe fún mi. Tó bá ṣe wọ́n ni, wá gbowó lọ́wọ́ mi yeyeye. Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró.
Wá bá mi yọ̀.
Bàbá ṣohun rere nínú ayé mi yeye. Ó ṣohun rere nínú ayé mi yeye. Ó ṣohun rere nínú ayé mi yeye. Ó ṣohun rere, ó gbé mi lékè. Ẹ pé mo wí.
Ó ṣe tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣe
Fail. You've never ever failed me. Yeah. I have a father that will ever ever fail. That can never, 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 never fail me. Jesus is the father that has never, never failed me. Rock of ages, he has never ever failed. Yeah. That will never ever fail me.
Never, never fail me.
Oya, mo fẹ́ sọ nǹkan sí i. Drop. Oya, ẹ máa gbọ́. Ẹ̀yin ará, ẹ jẹ́ ká sowọ́pọ̀
pẹ̀lú ìfẹ́ mímọ́.
Ọlọ́lá tí mo bá ròde. Ẹ̀yin tí lúlì, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin ará, ẹ jẹ́ ká sowọ́pọ̀
pẹ̀lú ìfẹ́ mímọ́.
Ká gbàdúrà nígbà gbogbo. Hey.
Ká tẹríba fún àwa Olúwa, ká wá fọwọ́ wẹwọ́ fún ara wa. Pẹ̀lú ìfẹ́, pẹ̀lú ìfẹ́ mímọ́.
Àbí ṣàìrọ̀rẹ́ tẹ́lẹ̀dùmarè ṣe o. Àní sẹ́ẹ̀rí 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 oore tó ṣe o. Bàbá ló ṣeun nínú ayé mi, ó ṣeun tẹ́nikẹ́ni kò lè ṣe. Bàbá ṣeun nínú ayé mi, ṣe bóun ló ṣeun tẹ́nikẹ́ni ò lè ṣe. Ó yá, ẹ wá máa gbọ́ látòrí òkè mímọ́ wá. Bàbá yóò mú lè ríṣẹ́, ó ti mú lè ríṣẹ́ látòrí òkè mímọ́ wá. Bàbá ti mú lè ríṣẹ́. Ẹ wá máa gbọ́, mo ní. Látòrí òkè mímọ́ wá ni bàbá ti mú lè ríṣẹ́, ó ti mú lè ríṣẹ́ o.
Látòrí òkè mímọ́ wá, bàbá ló mú lè ṣe.
Látòrí òkè mímọ́ wá o ni bàbá ti mú lè ríṣẹ́. Látòrí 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 òkè mímọ́ wá ní bàbá o. Ó wá láti mú lè rí ẹ̀mí àṣẹ. Ó gbé mi ga, ó gbé mi ga, ó gbé mi ga, ó sọ mí dènìyàn pàtàkì láwùjọ. Bàbá, bàbá, mo dúpẹ́ òrè yé.
Látòrí òkè mímọ́ wá, bàbá yóò mú lè ṣe.
Bóyá lẹ́bàá odò Jọ́dánì. Àwọn áńgẹ́lì Olúwa. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀, ká jọ yìn Jèhófà, ṣe lọ́ba àwọn ọba. Lẹ́ẹ̀bá lẹ́bàá odò Jọ́dánì.
Àwọn áńgẹ́lì Olúwa, ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ ká jọ yìn Jèhófà, ṣe lọ́ba àwọn ọba.
Lẹ́bàá odò Jọ́dánì. Làwọn áńgẹ́lì yìí Olúwa. Ẹ bá jẹ́ ká jọ sowọ́pọ̀ ká jọ yìn Jèhófà, ẹ ṣe lọ́ba àwọn ọba. Lẹ́bàá
Àwọn áńgẹ́lì Olúwa, ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀.
Jordan.
Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀.
Jordan yeah.
Ṣé lọ́ba ọba.
Ah. The Lord is my shepherd. I shall not want. The Lord is my shepherd. I shall not want. Yeah. The Lord is my shepherd, I shall not want. Ọlọ́run lolùṣọ́ àgùntàn tèmi Yẹ́míà, mi ò ní ṣaláì ní ohun tó dára níwájú Olúwa. He's my shepherd, he's my shepherd, yeah, he's my shepherd. Òun lolùṣọ́ àgùntàn mi.
He's my shepherd.
Òun lolùṣọ́ àgùntàn mi.
He's my shepherd.
In the lives of Sefomiko.
He's my shepherd.
In the lives of Taiwo. Títí Ṣiṣọ́ṣe, Kenny Chizzy, Kenny G, mo kí ẹ.
He's my shepherd.
Ṣeun, ọmọ àgángà mi, keyboardist mi, engineer, my drummer, mo kí ẹ dáadáa.
He's my shepherd.
Olómele, oníkọ́ọ̀dù mi, ẹ jẹ́ yéye.
He's my shepherd.
Thank you all, yeah.
He's my shepherd.
Gbogbo ẹ̀yin tẹ́ wá follow mi, mo dúpẹ́ because.
He's my shepherd.
Yeah.
He's my shepherd.
Mo dúpẹ́ lọ́wọ́ Sẹ̀sì Bọ́lá. Sẹ̀sì Bọ́lá, màmá ògo Olúwa yè.
He's my shepherd.
Is my shepherd, is your shepherd as well.
He's my shepherd.
Ṣètọ́jú Navinas àtọmọ yéye. Màmá ìkókó yé mo kí ẹ because.
He's my shepherd.
Yeah, he's my shepherd.
He's my shepherd.
He's my shepherd. Yeah, he's my shepherd. Let's go this way. Èmi lọ́ba gíga kan, ìjọ mímọ́ lọ́ba gíga kan, gíga gíga lórúkọ rẹ̀ ń jẹ́ yeye. Jésù Kristi lọ́ba àtóbi jù, àtóbi jù lọ́ba wa. Ẹ̀rù jẹjẹ lọ́ba wa. Níbi tí Jésù, ibi tí Jésù bá ti wà, ojú kò ní tì. Ó yá sọ wípé ọpẹ́, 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 ọpẹ́ fún bàbá, ọdúpẹ́ fún Jehovah, torí òun ló dá gbogbo wa. Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ fún bàbá, adúpẹ́ fún Jehovah, torí òun ló dá gbogbo wa. Ó yẹ wá ká fọpẹ́ fún ọba Olúwa. Ọlọ́run Akínbọ̀wálé ó ṣeun. Ẹ jẹ́ ká wá fọpẹ́ fún Ọlọ́run ọmọ ẹ̀mí, Ọlọ́run ìmúpadàbọ̀ kó yé mo dúpẹ́. Èèrà ilẹ̀ wọ́n dúpẹ́, yọrí òkun wọn gbogbo wọn náà ń dúpẹ́, wọ́n yìn bàbá mi. Ẹ jẹ́ ká wá náà dúpẹ́, hallelujah, hallelujah. Ẹ bá jẹ́ ká dúpẹ́. Ẹ jẹ́ ká yìn Olúwa.
All over the world, whether in the UK, whether in the United States of America, whether in China, whether in Dubai, whether in Colombia, whether in Zambia, Togo, Uganda, wherever you're watching us from, we want to say a very big thank you for watching this and for your prayers, for your support, and for even those of you that have been booking. Now, if you want to book for the album, we have it. We have the disc with us. If you want to book for your album, all you have to do is just send a DM to Navinas_entertainment at Navinas_entertainment. The account number is there, the Nigeria account number is there, the Cash App is there, the Zelle is there. So we want to say a very big thank you. We want to say a very big thank you. Thank you to God. Thank you to everyone of you watching. Thank you to all our instrumentalists. We want to say a very big thank you. Thank you to Emmy himself. Tomiwa, I say thank you. Keyboardist, drummer, backup, everybody will say thank you. Navinas Entertainment love you. On this note, me, I would like to go out with this song.
Let's go, let's go, let's go, let's go.
Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé, àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa. Do you know why I'm singing this song? Because Emir is actually going far. I ní miracle ṣálẹ̀ ti bẹ̀rẹ̀. Wonderful ẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Lọ́wọ́.
Àdúpẹ́ ó daddy níbi tẹ́
Níbi tẹ́ mú wa lọ.
Ẹ ṣé o, ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tẹ́ bá dé o. Àdúpẹ́ o Jésù.
Àdúpẹ́
Ibi tẹ́ mú wa. Ohun àní là ń gbé lárugẹ. Ohun àní là ń gbé lárugẹ. Mo ní yeyeye, ẹ bá wa gbé Jésù yìí lárugẹ. Àní ẹ bá wa gbé Jésù yìí lárugẹ o. Àní ẹ bá wa gbé Jésù yìí lárugẹ. Ohun àní là ń gbé
Òun yẹ́yẹ́.
Ohun àní là ń gbé
Ó pọ̀. Ẹ bá wa gbé, ẹ bá wa gbé Jésù lárugẹ. Ó yá, ẹ wá tún máa gbọ́. Mo ní ìyẹ́yẹ́ rí ẹ. Hey! Ìyẹ́yẹ́ rí ẹ, èmi ti bá Jésù relé o. Ayé lé ìyẹ́yẹ́ rí ẹ. Ìyẹ́yẹ́ rí ẹ o. Lódodo dájúdájú yẹ. Ó pọ̀ lódodo lódodo lódodo. Àánú rẹ̀ yóò máa wà títí ayé. Ìfẹ́ rẹ̀ yóò pọ̀, yóò pọ̀ lórí ayé wa o. Hey! Dájúdájú yẹ. Oh. Lódodo, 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 lódodo. Ìfẹ́ rẹ̀ yóò ga, yóò ga, yóò ga. Óyá, ẹ bá wa gbé Jésù ga. Hey! Ẹ bá dákun, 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 ẹ bá dákun bá wa gbé Jésù yìí ga o.
Ṣèbóhùn lọ́ba ńlá.
Tó ṣòun lẹ́.
Ṣèbóhùn lọ́ba
ńlá.
Now let's pray now. In Jesus' name.
Amen.
In Jesus' name.
Amen.
In Jesus' name. Father, we thank you because when we started, you made it possible for us to start.
Thank you, Lord.
In the middle, you did not allow anything bad to happen.
Thank you.
Now we have come to the completion of this particular virtual album launch, and yet nothing is still happening to us. Father, we say a very big thank you. Lord, accept our thanks in the name of Jesus.
Amen.
Lord, we started this project on a very low note. We are bringing it to this point. We know you are still taking it to a very far point. Lord, accept our thanks and praise in Jesus' name.
Amen.
Lord, we are going to our respective places. Lord, I pray you go with us in Jesus' name.
Amen.
Every sin we might have committed that will not let our prayers to be answered. Lord, forgive us in the name of Jesus.
Amen.
At the end of everything, oh Lord, let us have focus to glorify your holy name.
Amen.
For in Jesus' precious name we pray. Amen.
Amen. Amen. In Jesus' name.